Otasansan rédíò and TV.
Ó lágbára o. Mi ò mọ tó dé táwọn èèyàn kì í bẹ̀rù Ọlọ́run. Ó dẹ̀ yẹ ká máa níbẹ̀rù Ọlọ́run lọ́kàn, torí àwọn ibì kan ń bẹ tí a tún lọ tó tún ju ilé ayé yìí lọ. Gbogbo tí a bá dẹ̀ gbélé ayé ṣe ìnà máa béèrè lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa tí a bá débi tá à ń lọ tó ju ọ̀rọ̀ ayé tí a wà yìí lọ. Lórí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí wọ́n ti dẹ́mi ọ̀dọ́mọkùnrin Timothy Adégòkè tí wọ́n dẹ́mi ẹ̀ légbodò ní Ilé Ifẹ̀, òun náà ni a ṣì wà. Á rí i pé a jẹ́ kó yé yín nínú fídíò tí a ṣe kọjá wípé ìwádìí ń lọ lọ́wọ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ń ṣe ìwádìí lọ́wọ́ láti mọ kókó àti bí ìṣekúpani tí wọ́n ṣe tí wọ́n ṣe pa ọmọkùnrin tí à ń sọ yìí, Timothy, láti jẹ́ kí wọ́n mọ̀. Ṣùgbọ́n ní láàrin ọ̀sẹ̀ tí a lò kọjá yìí, òun náà ni oríṣiríṣi àtẹ̀jáde ló ń lọ wípé a kọ́kọ́ gbọ́ wípé àwọn ọlọ́pàá wọ́n ní tẹ́ ẹ pé inú fídíò tá a kọ́kọ́ ṣe, tá a kọ́kọ́ sọ ni pé àwọn ọlọ́pàá pé wọ́n ń ṣe ìwádìí lọ́wọ́, ìyẹn autopsy, nípa òkú ọmọkùnrin yìí láti mọ irú ikú tó pa gan-an. Nígbà tó tún yá ni a tún gbọ́ láti iléeṣẹ́ ọlọ́pàá, gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi jáde, pé wọ́n ní àwọn ọlọ́pàá sọ wípé kò sí pé wọ́n yọ nǹkan kan lára ọmọkùnrin yìí, pé wọ́n yọ nǹkan kan lára òkú rẹ̀. Létà la tún gbọ́ pé ẹni tí wọ́n fura sí, ìyẹn ẹni tó ní òtẹ́ẹ̀lì tí ọmọkùnrin yìí kú sí, Adégòkè Timothy tó kú sí, ìyẹn olóyè Chief Rahman Adédọ̀yìn Máyẹ̀ ti ìlú Ilé-Ifẹ̀, wọ́n ní ó fi ọ̀rọ̀ alọ́sọ̀rọ̀ jáde láti inú túbú àwọn ọlọ́pàá tó wà wípé ọmọkùnrin yìí pé kò kàn tiẹ̀ lọ́ọ̀gì sí ọ̀dọ̀ àwọn, pé kò sí àkọsílẹ̀ láti òtẹ́ẹ̀lì náà pé Timothy lodge, pé ó gba yàrá lọ́wọ́ àwọn, pé kò sí àkọsílẹ̀ kan wípé àwọn ò mọ̀ nípa ikú ọ̀dọ́mọkùnrin yìí. Ṣùgbọ́n ṣá, ohun tí à ń fẹ́ lọ́dọ̀ ìjọba àti àwọn elétò, àwọn agbófinró, àwọn òṣìṣẹ́ ọlọ́pàá, ó ní ìdájọ́ òdodo. Ìdájọ́ òdodo la fẹ́ lórí ikú ọmọkùnrin yìí, torí pé irú kan báyìí kò yẹ kó máa lọ ní ìlú, irú kan báyìí kò yẹ kó máa lọ ní ilẹ̀ Yorùbá. Kò yẹ ká máa para wa bí ẹni pẹran, kò yẹ ká máa para wa bí ẹni padìẹ. Nǹkan tó kù díẹ̀ káàtó ní kéèyàn ó rìnrìn àjò kó sì di àwátì, kódà o ní tí ọ̀dà ni sì yẹ ká ṣe àtúnṣe lé lórí. Létà náà la tún gbọ́ wípé àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn, ìyẹn OAU Teaching Hospital, àwọn náà tún sọ jáde wípé àwọn ò rí òkú ọmọkùnrin yìí gbà o, pé kò sí, pé àwọn ò ṣe ìgbésẹ̀, àwọn ò ṣèwádìí kankan, autopsy kankan lórí ikú ọmọkùnrin yìí o, pé àwọn ń gbọ́ àtẹ̀jáde tí wọ́n ń sọ wípé wọ́n gbé òkú ọmọkùnrin yìí wá sí ọ̀dọ̀ àwọn. Ṣùgbọ́n létà ni àwọn hospital yìí ń sọ, wọ́n tẹ̀jáde wípé àwọn ò ṣe kíni, pé àwọn ò rí òkú kankan, pé wọn ò gbé òkú ọmọkùnrin yìí wá sí ọ̀dọ̀ àwọn. Ṣe wá rí pé ọ̀rọ̀ yìí tí ó ti fẹ́ máa lọ́jú pọ̀, ó ti fẹ́ máa lọ́jú pọ̀. Ṣùgbọ́n a fi àsìkò yìí pé ẹ̀yin aláṣẹ àti tẹ́ wọ́n nígbọnnu ètò ìdájọ́, àyẹn aláṣẹ tẹ́ wọ́n nígbọnnu ètò ìwádìí lórí ikú ọmọkùnrin yìí, àti àwọn tí àti ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹlẹ́nu ń bẹ̀, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ kí ó kú síbẹ̀ o, torí pé ikú gbóná òun ni ó pa ọmọkùnrin yìí. Ikú gbóná ni ó pa ọmọkùnrin Timothy Adégòkè yìí. A sì fẹ́ kírú rẹ̀ kó máa ṣẹlẹ̀. Timothy Adégòkè ọmọ ọ̀dọ́kùnrin ni tó dẹ̀ ń gbìyànjú láti jẹ́ pé kóun náà jẹ́yàn nílé ayé, torí pé òbí ọmọkùnrin yìí àgbàlagbà àgbàlagbà ni wọ́n ti darúgbó. Ó dẹ̀ tún fi ìyàwó sílẹ̀, ó fi ọmọ sílẹ̀. Ah, lẹ́rìí pé inú ìbànújẹ́ ńlá òun náà ni Yorùbá sọ wípé ìbànújẹ́ ńlá ni kí mọ̀jẹ̀sín kó tójú ìyá rẹ̀ wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀. Ìbànújẹ́ ńlá ni o, ìbànújẹ́ ńlá ni. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ ìdájọ́ òdodo, òun ni à ń wá lórí ikú tó pa ọmọkùnrin yìí. Lágbára Ọlọ́run, àṣírí àwọn ẹni bí ò sì ní bò ó, àṣírí wọn máa tú o, wọn ò ní sinmi táṣírí wọn bá ti tú, táṣírí wọn fi máa tú, wọn ò ní sinmi láṣẹ Èdùmàrè. Ẹ má jẹ́ ká sùn, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká sùn lórí ọ̀rọ̀ náà. Ẹ ṣé o.